Àìmọye àwọn ọmọ Yorùbá tó ti kú sínú ọ̀rọ̀ yìí. Kì í ṣọ̀rọ̀ ogun Kírìjì mò ń sọ o, ọ̀rọ̀ ogun Fúlàní tí Fúlàní wá ń kójà wá, torí Fúlàní kópa nínú ogun Kírìjì yẹn, wọ́n fẹ́ support side kan, wọ́n support side kejì, tó àwọn á lè weaken àwọn méjèèjì. Olórí ogun wọn gbà yẹn, wọ́n pè ní Kàkàrà. Kì í ṣe Yorùbá. Kí ló kàn ní ẹjọ́ Yorùbá?
Ó pẹ́ ó yá, a máa gba Yorùbá nation. There's no go back at that. But gbogbo àti ẹ̀ báyìí time ni láti kò bá tó àdélẹ̀ lérí bẹ́ẹ̀, ká tó délẹ̀ lérí, ká wá ṣọ̀kan rí, torí pé tí ṣọ̀kan bá sọnù, ayé afáyé gba ọ̀tá.
Àwọn èèyàn wa ní Jamaica, àwọn èèyàn wa ní Brazil, wọ́n ń bọ̀ àtẹ̀tìrú àwọn èèyàn Brazil Descendants Union ní Lagos State. Àwọn Yorùbá tó wà ní jẹ́ pé Brazil náà ti kó wọn lẹ́rú, ẹ̀ náà kó wọn lẹ́rú lọ Brazil, tó wá kó padà wá sí commission pé àwọn kóòlù, àwọn Mario, nǹkan kan, gbogbo wọn, àwọn náà sọ pé wọn ò ní gbẹ̀yìn. Àwọn Brazil tó wà ní Brazil tó ń jẹ́ fún tó ti fẹ́ funfun tó báyìí sí tó ṣàwọn abẹ́ tó yẹ pé Yorùbá gangan ó dúdú tèmi lọ.
Yorùbá ni wọ́n.
Ifá wọn, wọ́n gbọ́ Ifá jù mí lọ.
Yorùbá dé, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ó jẹ́ kan tí ó jẹ́ ìbànújẹ́ fún àwọn tó ń wòye èdè àìyedè tó wà láàrin àwọn ọmọ Yorùbá. Nígbà wáṣẹ̀, àwọn Yorùbá láì fi ẹ̀yà kún, wọ́n kó ara wọn jọ. Àwọn tó jẹ́ jagunjagun nílùú kọ̀ọ̀kan, wọ́n mú wọn wá sí ìtàpè ní Ìbàdàn lẹ́ni Ìbá Ọ̀dàn láti dojú ìjà kọ àwọn Fúlàní. Ṣùgbọ́n nígbà tí a lé Fúlàní lọ tán, àwa Yorùbá ara wa, àwa sọ àwa ìjọba lórí ara wa.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ̀nyí, èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, gbogbo ọmọ Yorùbá. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò yìí tí ń lani lójú sí ọ̀rọ̀ Yorùbá, ìran Yorùbá, ìgbésẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú Yorùbá. Ṣé ẹ mọ̀ pé ó dáa ká wo bí a ti ń bọ̀, ká wo bí tá a dé dúró láti wòye ibi àárẹ̀? Mo wà pẹ̀lú ẹni tó jẹ́ ògbóǹkangí ọmọ Yorùbá àtàtà tí wọ́n sì nífẹ̀ẹ́ Yorùbá dọ́kàn. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá dárúkọ yín káwọn èèyàn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Orúkọ tèmi ní Ọpẹ́olúwa George Akínọlá, architect ni mí. Ẹ ṣé.
Ọ̀pọ̀ àwọn èèyàn wò pé Yorùbá, ẹnu wọn kì í kò, wọn ò nífẹ̀ẹ́ ara wọn, ojoojúmọ́ ni wọ́n máa ń yapa. Bẹ́ẹ̀ nìkan bá ní ẹjẹ́ gbé sókè, àwọn kan á sì máa fà á wálẹ̀. Kí lè ròyìn?
Lákọ̀ọ́kọ́, mo láti sọ fún yín kó yé gbogbo wa pé kò sí ìlú náà ní ayé tí Ọlọ́run dá yìí tó yẹ pé ẹ̀yà kan wọ́n fẹnu kò síbì kan, kò sí. China ni o, Russia ni o, America ni o, United Kingdom ni o, Saudi Arabia ni o. Ìdí ẹ̀ ní tó fi máa ń ní àwọn alátakò, dissidents. So kò sí ìlú náà, ṣùgbọ́n tí Yorùbá yìí ó kọjọbọ tó yẹ pé ìtàn yẹn láti tàn ìgbà tí Aláàfin Abíọ́dún ti gbẹ́sẹ̀ títí dèní, tí àwọn pínpín yẹn a rí ọ̀rọ̀ Àólẹ̀, kò ṣe Àólẹ̀, Àfọ̀njá, nǹkan kan. Ìgbà tó yá, a tún rí ti ìwọ ni Akíntọ́lá àti bàbá wa Awólọ́wọ̀. Àwọn bàbá wa méjèèjì yẹn tó kú, wọ́n parí ìjà tì ní. Ìgbà tó yá, ti OPC láàrin bàbá wa Dr. Frederick Fasehun olóògbé àti Gani Adams tó jẹ́ secretary ńgbà yẹn.
Lórí ọ̀rọ̀ OPC lẹ́nu.
Lórí ọ̀rọ̀ OPC, wọ́n parí ẹ̀ tì ní.
Yorùbá dé, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ó jẹ́ kan tí ó jẹ́ ìbànújẹ́ fún àwọn tó ń wòye èdè àìyedè tó wà láàrin àwọn ọmọ Yorùbá. Nígbà wáṣẹ̀, àwọn Yorùbá láì fi ẹ̀yà kún, wọ́n kó ara wọn jọ. Àwọn tó jẹ́ jagunjagun nílùú kọ̀ọ̀kan, wọ́n mú wọn wá sí ìtàpè ní Ìbàdàn lẹ́ni Ìbá Ọ̀dàn láti dojú ìjà kọ àwọn Fúlàní.
Ṣùgbọ́n nígbà tí a lé Fúlàní lọ tán, àwa Yorùbá ara wa, àwa sọ àwa di ọba lórí ara wa. Ìyẹn ló fa èdè àìyedè tó bí Kírìjì War. Fábùnmi, àbúrò Bámigbádé tí mo ń jẹ́ ni ní Òkè Mẹ́sì. Ìgbà yẹn pẹ̀lú ẹ ní Igbó Odó.
Igbó Odó.
Now, lẹ́yìn ìgbà tí àwọn ọ̀tá ti lọ tán, àwọn jagunjagun wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n á jẹ gàba lórí ara wọn. Wọ́n lọ sí ìletò wọn ní kọ̀ọ̀kan, wọ́n bẹ̀rẹ̀ sí wá kó àwọn ọmọ ogun jọ láti máa jẹ fìyà jẹ ara wọn. Now, ẹni tó wá jẹ́ aṣíwájú wọn ní Ìbàdàn, ó wá mú ajẹ́lẹ̀ sílùú kọ̀ọ̀kan ní àwọn ìlú tán gbàgbọ́ pé wọ́n ti kó lẹ́rú Yorùbá ara wọn. Ìkan nínú àwọn ìlú yẹn ní Ìmẹ̀sí, Òkè Ìmẹ̀sí lẹ́nu. Ọmọọba Ìṣọ̀lá Fáwùmí Adésóyè, àbúrò Bámgbádé ni. Òun ní ìyàwó àfẹ́sọ́nà ẹ̀ tí Oyèpẹ̀tùn, ìkan lára àwọn ajẹ́lẹ̀ Ìbàdàn, tó bá lò pọ̀. Ìyẹn ló bí ọba Ìṣọ̀lá Fáwùmí ló fi lọ gé orí Oyèpẹ̀tùn tó fi ránṣẹ́ sí Ìbàdàn. Ìbẹ̀rẹ̀ ogun yẹn nìyẹn. Ìyẹn ló mú Ìṣọ̀lá Fáwùmí gbéra lọ sílùú ìyá ẹ̀ ní Ọ̀gọ̀tún. Sọ fún ọba Ọ̀gọ̀tún pé ó ti ṣẹlẹ̀ o, Èkìtì ò ní gbàgbàgbà fún Ìbàdàn mọ́. Eventually, ìgbà tó di ogun, gbogbo àwọn alágbára nílùú Èkìtì wọ́n kóra wọn jọ sí ìta ọdẹ nílùú Òkè Mẹ́sì. Ibi tó ti bẹ̀rẹ̀ ogun yẹn nìyẹn. Kó tó wá relocate wá sí Ìmẹ̀sí ilé tó jẹ́ pé ibẹ̀ náà ti wá tẹ́lẹ̀. Torí Ìmẹ̀sí Ìpólé ni àwọn ọ̀gbọ́n kọ̀ọ̀kan náà pẹ̀lú wọ́n máa lọ ṣètò sí Ìmẹ̀sí Gbódó. Ṣùgbọ́n nígbà tó kú díẹ̀ ká gbéra, àwọn kan for whatever reasons wọn ò bá wọn lọ sí Ìmẹ̀sí Gbódó. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ lè ní pé nípa ìwádìí ìtàn àti àtúnṣe àti àtúntò, gbogbo wa ti gbà pé Ìmẹ̀sí ọ̀kan ni wọ́n. In fact, ní oṣù tó ń bọ̀ báyìí, ní oṣù tá a wà yìí, ọjọ́ 19 oṣù tá a wà yìí, gbogbo Ìmẹ̀sí mẹ́fẹ̀ẹ̀fà máa wà ní Ìmẹ̀sí ilé láti celebrate togetherness wọn pé ọ̀kan ní Ìmẹ̀sí. So ìgbà tí a ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní a ò dárúkọ nípa ti Fáwùmí tó jẹ́ pé òun gan ni ó bẹ̀rẹ̀ ogun. Òun ló dẹ̀ gbogbo ogun yẹn gan, eléyìí tó le jù ní ogun yẹn for 3 years, òun ló lead gbogbo Èkìtì against Ìbàdàn. In fact, ibi tó bá ogun dé tó fi kúrò, tó fi hand over fún ẹni tó jẹ́ senior ìgbà tó ń train ní Ìbàdàn yẹn, Ògèdèngbé, because Ògèdèngbé is about 12 years older than Fábùnmi. Ìgbà tí Fábùnmi ń train ní abẹ́ Ògúnmọ́lá Ìbàdàn, ọ̀gá ló jẹ́ fún Fábùnmi. So ìgbà tó gun ẹ́ dé stage kan, tá a tún gbọ́ pé àwọn kan wọ́n tún gbógun ti Ifẹ̀, wọ́n láti bẹ Fábùnmi pé kó lọ gba Ifẹ̀ lọ́wọ́ àwọn tó gbógun ti wọn. Wọ́n jẹ́ kó surrender fún Ògèdèngbé kó continue ni. And today, Ìmẹ̀sí ó ti pín sí mẹ́fà. Nígbà tí wàhálà àwọn òṣèlú wọnú ilẹ̀ Yorùbá again ní 83, ọba Àwùjalẹ̀ ó náà wá láti Ifẹ̀, ó ní Ìwàdí lòun ti wá. Ìwádìí tàmí dẹ̀ fi hàn pé gbogbo ọ̀nà mẹ́ta tí adé gbà wọ Ìjẹ̀bú àti Ìmẹ̀sí ni. So mo kọ̀wé kan nígbà yẹn, History of the Ìmẹ̀sí, a launch ẹ̀ ní Palace Hall ní 1991, May 1st. Mo lọ fún Àwùjalẹ̀ ní copy kan, ó kú ká ìtàn yẹn, kó mọ bí Yorùbá ṣe wọnú ara wọn tí a ò gbọdọ̀ bára wa jà, àti pé ẹ̀wà lẹ́wà dáì pé Ìmẹ̀sí lẹ ti wá. Luckily for me, ìtàn yẹn ló parí ìjà yẹn tí Àwùjalẹ̀ sọ pé wọn ò wá láti Ifẹ̀ mọ́, torí pé Okùn Ọwá tó wà lẹ́gbẹ̀ẹ́ Ìjẹ̀bú Òde, orúkọ ẹ̀ gan nípìnlẹ̀ ní Ìmẹ̀sí ìsàlẹ̀, wọ́n kò ní Ìmẹ̀sí òkè.
Wọ́n lọ dá ìsàlẹ̀ sílẹ̀, and the next Awùjalẹ̀ from that Òkun Ọwá yẹn lọ́tọ̀ lọ jẹ níjẹ̀bú Òde. Ìmẹ̀sí fún àwọn fún ọ̀pọ̀ èèyàn báyìí, Ìmẹ̀sí méjì ló wà: Ìmẹ̀sí Òkè àti Òkè Ìmẹ̀sí. Ìgbà kan tó pé àtòkè Òkè Ìmẹ̀sí o àti Ìmẹ̀sí ló, àwọn méjì jẹ́ Òkè Ìmẹ̀sí. So torí pé for postal reasons, àwọn tó jẹ́ tó wà ní Ìmẹ̀sí ilé ìsìn, wọn ní ìbílẹ̀ ti kúrò, ẹ̀ka máa jẹ́ Ìmẹ̀sí ilé, ẹ̀yìn máa jẹ́ Òkè Ìmẹ̀sí. President, ẹ bá wo map Nàìjíríà báyìí, Òkè Ìmẹ̀sí tẹ́ rí tó wà lórí map yẹn kì í ṣe tòkè Ìmẹ̀sí ọ̀dọ̀ Èkìtì o. Òkè Ìmẹ̀sí yẹn, wọ́n reverse Ìmẹ̀sí Ìpolé, whereas Ìmẹ̀sí Ìpolé is now Ìmẹ̀sí Ilé. Òkè Ìmẹ̀sí is Òkè Ìmẹ̀sí now. That's why we have Ọwá Òkè Ìmẹ̀sí, Ọwá Òyè Ìmẹ̀sí Ilé. And Fábùtà dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ tó dá ogun ilẹ̀ tó wọ́n lò láti pẹ́ kí Yorùbá di ọ̀kan yìí o. Ọmọ Òkè Ìmẹ̀sí ti ìsàlẹ̀ ẹ̀rú tiwa, ó jọba ní Ìmẹ̀sí Ilé kó tó kú for 6 months. So ẹ jẹ́ ká wá ìṣọ̀kan. Tó nǹkan tó fa tí èdè àìyedè láti bẹ̀rẹ̀ ni pé àwọn Yorùbá, torí pé nǹkan tó fẹ́ jẹ́ láìro tí nǹkan tí ọjọ́ ọ̀la máa bí ló fa wàhálà láàrin wa. Self-centeredness, ìfẹ́ tèmi, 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 tèmi ni màá fẹ́ ká sá fún láti sìn lọ. Ìfẹ́ tí a ò wá rí ló fàyè gba ọ̀tá láti fẹ̀sí máa dàrí àdárí wa rú. So ká sọ fún àwọn òṣèlú wa àtàwọn ọba wa kán kíyèsára, torí bó pẹ́ bó yá, a máa gba Yorùbá nation. There's no go back at that. But wọlé àti by time ni láti kò bá tó àdélẹ̀ lérí bẹ́ẹ̀, ká tó délẹ̀ lérí, ká wá ṣọ̀kan rí, torí pé tí ṣọ̀kan bá sọnù, ayé afàyè gba ọ̀tá.
Yorùbá Gidi TV.
Ṣùgbọ́n wọ́n máa ń sọ̀rọ̀ kan, àwọn òyìnbó máa ń sọ̀rọ̀ kan, wá ní every generation, every new generation is a new people. Àwa kan tá a ṣẹ̀ṣẹ̀ dìde nísìnyí, a yàtọ̀ sí táwọn tà náà, torí a rí ibi tí àwọn tà náà ti fi tán ti fẹsẹ̀ kọ, tán ti kọsẹ̀. Àwa rò pé ọ̀nà àbáyọ wà fún àjọṣepọ̀ láàrin gbogbo Yorùbá tó jẹ́ máa dán mọ́rọ́mọ́rọ́. In fact, ní ayé àtijọ́, ní bí 100 ọdún kọjá sẹ́yìn, àwọn baba ńlá baba ti gbẹ́sẹ̀, wọ́n ti gbé ìgbésẹ̀ yẹn.
Ìgbésẹ̀ ìṣọ̀kan.
Ìgbésẹ̀ ìṣọ̀kan wọ́n ti gbé. Ṣe é mọ̀ pé ogun ńlá kan tó ń pè ní ogun Kírìjì?
Ká má rí mọ́.
Ká má rí mọ́ ni o, nítorí ogun yẹn wọ́n jà ní 1877 to 1886, if I'm not wrong. Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀ pátápátá ní 1893, ṣùgbọ́n wọ́n sign treaty yẹn ní 1886, September 23rd.
Ìwé àdéhùn àfẹnukò.
Pé kò sógun mọ́, kò síjà mọ́ láàrin Yorùbá. Ẹ̀jẹ̀ ní pé láti ìgbà yẹn kò sógun mọ́ lóòótọ́. Àwọn ogun wẹ́rẹ́wẹ́rẹ́ bíi ogun Mọdákẹ́kẹ́, nǹkan kan, tó ń dẹ̀ sáré paná ẹ̀, èdè àìyedè pápá àwọn ti paná ẹ̀.
Èdè Bó tiẹ̀ jẹ́ pé láàrin àsìkò yẹn náà, ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ náà lọ lọ́wọ́ nígbà yẹn.
Ara ìjà yẹn ní gbogbo Yorùbá ló bára wọn jà.
Ó wà lára ohun tí wọ́n ṣe ìfẹnukò yẹn lé lórí nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni, gbogbo Yorùbá ló bára wọn jà. Ìjẹ̀bú, Ẹ̀gbá, àwọn Ìlaró, àwọn Àkókó, àwọn Èkìtì, àwọn Èkìtì parapọ̀, gbogbo Èkìtì, àwọn Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà ò fẹ́ràn Ọ̀yọ́.
Ìgbónà.
Ọ̀yọ́ ò fẹ́ràn Èkìtì.
Gbogbo títí kan Lọrin, àwọn ọ̀tá, àwọn tó ti capture Lọrin gbà yẹn, wọ́n gbógun tì wá, gbogbo èèyàn máa máa.
Èkìtì ò fẹ́ràn Ìjẹ̀bú.
Ṣùgbọ́n 1886 yẹn, ìjà yẹn parí. Ìyẹn là ń ṣe remembrance ẹ̀ lẹ́yìn tá a fi sọ pé Yorùbá National Day every year láti gbà yẹn láti mark ẹ̀.
Yorùbá
National Day of Peace and Perennial Unity.
Ìṣọwọ́ àwọn wo ni wọ́n jókòó tí wọ́n máa ń ṣe àgbékalẹ̀ yìí lọ́dọọdún?
Ẹ ṣe rí ẹ, láti ìgbà yẹn, ẹgbẹ́ Ìdáǹdè ni o.
Ẹgbẹ́ Ìdáǹdè.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ wo lẹgbẹ́ Ìdáǹdè?
Good. Ṣé láwa tá a wà ní àwa tá a dá YOLICOM lẹ̀, ẹ ti máa mọ Yorùbá Liberation Command, àwọn tó ń sọ pé Odùduwà Republic ló fẹ́, ìpè ó too late for restructuring, too late for
Pé Yorùbá nation.
Ẹ rántí ìgbà yẹn, ẹ rántí fídíò yẹn?
Bẹ́ẹ̀ ni.
Àwa náà là jókòó yìí.
Lẹ́bẹ̀rẹ̀ fún òmìnira Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, pé dandan ni
Tí olóyè Sunday Ìgbòho fi dìde tán pátápátá.
Ẹ lọ, olóyè Sunday Ìgbòho, ọ̀rẹ́ wa ni, àbúrò wa ni, ọmọ wa ni. Nígbà yẹn kó tó dìde ni mò ń sọ yìí, torí àwa náà la pè wá. Bẹ́ẹ̀ ni sà. Ṣùgbọ́n kó tó dìde nígbà yẹn, mò ń sọ ilé ìsìn, mò ń sọ clearly fún gbogbo ayé kan gbọ́ ni, olóyè Sunday Ìgbòho tẹ́ bá pè á sọ fún yín bẹ́ẹ̀.
Bí ẹ̀yin lẹ pe àwọn pé
A pè wọ́n wá láti wá bá Yorùbá Congress nígbà yẹn, because náà Yolicom ó ti dissolve nígbà yẹn sí Yorùbá World Congress. So Yorùbá World Congress ló invite Chief Sunday Igboho nígbà tá a rí interview kan tó ṣe lórí BBC. Àwa invite wọn ní sáà mọ́ á náà mọ́. So àwa, ẹ̀mí àti bàbá mi Báṣọ̀run Kúnlé Adéṣọ̀kan tó ń jẹ́ ẹni tó tẹ̀lé Chief Frederick Fáṣẹ̀hùn.
Fáṣẹ̀hùn, ok.
Ẹni tó tẹ̀lé gangan òní bàbá Báṣọ̀run Kúnlé Adéṣọ̀kan. Wọ́n pè wọ́n ní Evangelist Kúnlé Adéṣọ̀kan tó báyìí, wọ́n ti ní Báṣọ̀run wáyé. So àwọn náà tẹ̀lé bàbá yẹn, àwọn náà pé Májàsọ́lá. Májàsọ́lá ni orúkọ àpètàn Chief Sunday Igboho.
Adéyẹmọ.
Bẹ́ẹ̀ ni wọ́n pè é. Bó ṣe jẹ́ wà nìyẹn. Ó dẹ̀ wá bá àwọn bàbá Akíntóyè. Gbogbo àdá arrange everything dẹ̀ pé àtìgbà yẹn ní Chief Sunday Igboho ti ṣiṣẹ́ sẹ́yìn, tó yẹ pé wọ́n wà wájú, ó lè bá wa jà ìjà yẹn ní kíkankíkan. Lẹ́yìn ìgbà yẹn la dá Ìlànà Ọmọ Oòduà lẹ̀ tí bàbá Akíntóyè tó head. Ṣùgbọ́n àwa tá à ń ṣe agbárùkù ti Yorùbá National Day yẹn pàtó àti àwọn tó ń bá wa ṣe, tó ń bá wa gbé gbogbo wa wá, by that time ẹgbẹ́ Ìdáǹdè ti dìde. Ẹgbẹ́ Ìdáǹdè yẹn jẹ́ pé core of Ìdáǹdè ló ń ṣe àwọn programs yẹn. Àfẹ́dẹ́kun ẹ̀ kí wọ́n sọ pé torí pé Yorùbá World Congress ò sí mọ́, Unicorn ò sí mọ́, Ìlànà Ọmọ Oòduà náà ìnáwó wọn ráyè pé ká dẹ́ fi ilẹ̀, torí àwa là ń ṣe inú Ìlànà Ọmọ Oòduà gbà yẹn báyìí tó continue ẹ̀ náà nìyẹn. Torí nǹkan tá a gbọ́dọ̀ sọ sábẹ́ ní ni ètò tó yẹ pé ó yẹ ká máa kó máa búrẹ́kẹ́ búrẹ́kẹ́ ní ọdọọdún ni, tọdún yìí tó wá yàtọ̀. Ìyẹn ló jẹ́ ká pe àwọn Yorùbá Gidi TV pé kán wá gbóhùn wá sókè.
Tọdún yìí yàtọ̀ láti ṣe ìgbélárugẹ ìṣọ̀kan ọmọ Yorùbá. Ọ̀nà wo ni a fẹ́ gbàgbé tọdún yìí kalẹ̀?
Ṣe rí tẹ́tẹ́lẹ̀ bí ìyá 2020 eléyìí tá a ṣe, a lọ sí ojú ìjà yẹn gangan, ibi tí Kírìjì wọ́n yẹn ti ṣẹlẹ̀.
Níbi tógun ti gbóná.
Bẹ́ẹ̀ ni, ibi tó ti bẹ̀rẹ̀ ní Òkè Ìmẹ̀sí àdébẹ̀. Àríkábíyèsí Òkè Ìmẹ̀sí, Ọwá Oyè of Òkè Ìmẹ̀sí, a bá wọn sọ̀rọ̀, a ṣe interview pẹ̀lú wọn.
Àbí Ìmẹ̀sí ilé?
Òkè Ìmẹ̀sí.
Ìmẹ̀sí gangan, ok.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀, ibẹ̀ ní Èkìtì tí tó ti dìde. A gbàbẹ̀, a lọ sí Ìmẹ̀sí ilé. Nígbà yẹn, kábíyèsí wa nígbà yẹn ó rẹ̀ wọ́n díẹ̀, so a lè ní wọn bá sọ̀rọ̀ bọ́, gbogbo àwọn aráàlú la bá sọ̀rọ̀. In fact, Prince Kọ́lá Bámgbádé tó wà wájú mi bíbá yìí sí lẹ́yìn, àwọn náà wà bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n bá wa ṣe àpérò yẹn pẹ̀lú gbogbo Ìmẹ̀sí ilé. Àkúrò Ìmẹ̀sí ilé, Ìmẹ̀sí ilé ìgbọ̀ngàn ní ogun yẹn ti Tó ti kán burúkú burúkú.
Tó ti gbóná. Bí odò fẹ̀jẹ̀ mọ́jú.
Ìyẹn kìíní ni odò fẹ̀jẹ̀bọ́jú wà ní Ìgbàjọ. Ìgbàjọ yẹn ní camp àwọn Ọ̀yọ́ àti Ìbàdàn forces. Òkè Ìmẹ̀sí ní camp Èkìtì Parapọ̀ forces. Ṣùgbọ́n àwọn omi mẹ́ àwọn nǹkan mẹ́ta kan wà ní Ìgbàjọ, àwọn around Ìgbàjọ, tó yẹ kó máa ń pè ní mementos of the war, bíi Fẹ̀jẹ̀bọ́jú stream. Àwọn èèyàn tó kú síbẹ̀ tẹ́gbẹ́ nígbà táwọn èèyàn bá fẹ́ wẹ̀, wọ́n lè fi wọn ẹ̀jẹ̀ náà fi ń wẹ̀. Igi kan àtàlẹ́ kan sọ pé faragbọ́ta ẹ̀ẹ́dẹ́ igi wọn ní àìmọye ìbọn ló gbà á, igi yẹn dẹ̀ sì dúró dé yìí. Ìkẹta ní Ààrẹ Látòòṣà camp ẹ̀, ibi tó fi ṣe ibùdó.
Ibùba.
Yes, tó ti ń jagun iṣẹ́ àwọn bá Ààrẹ Látòòṣà ibẹ̀ ló kú sí.
Bẹ́ẹ̀.
So ibẹ̀ yẹn náà, these are places to celebrate.
Káwọn èèyàn wa wá bẹ̀ kán wá kọ́gbọ́n. Tí àwa yóò bá dìde ká lọ bẹ̀, ká lọ kọ́ ọgbọ́n yẹn, ká lọ mọ òye yẹn, báwo ni gbogbo ayé ṣe máa mọ̀ pé nǹkan báyìí ń lọ? Yorùbá àti powerful ju, àti lágbára ju, àmọ́ adìẹ funfun ni wà, àmọ́ra lágbára. So nǹkan báyìí la fi ń wú gbogbo yẹn jáde. Ìgbàjọ ni most of those ones tó wà. Gbogbo ẹ̀ la fẹ́ gbé lárugẹ. Orí òkè yẹn gan, a fẹ́ celebrate ẹ̀.
Níbi àga Ògèdèngbé.
Bẹ́ẹ̀ ni, káàkiri káàkiri bẹ́ẹ̀ yẹn, tó yẹ pé anywhere you go, you are discovering something. So ó máa dàbí tourism tó yẹ pé ó peléke ni, kò ní síwájú Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, ká tó wá sọ Nàìjíríà. Nàìjíríà tó ti ń dohun ìgbàgbé, kò ní sírú ẹ̀. So ó máa bá nǹkan bíi irú Democracy Park tó wà ní Mount Rushmore ní US, ó máa bá àwọn ìṣiṣẹ́. Àwọn tó ń lọ sí di Statue of Liberty, àbí tó ń lọ sí Eiffel Tower ní Paris, àbí tó ń lọ sí Taj Mahal ní India, àbí tó ń lọ káàkiri káàkiri oríṣiríṣi ibi tí nǹkan bẹ́ẹ̀ wà. Tó ń bá tí ì dé bí báyìí, wọn ò tí ì tọ́.
Pé tó o bá tí ìrìn àjò wá bí wá síbẹ̀ yẹn, bíi pé èèyàn ò tí ì dé bí.
Bẹ́ẹ̀ ni, ìtumọ̀ Bẹ́ẹ̀ ni, ìtumọ̀ nǹkan tá a fẹ́ ṣe síbẹ̀ ni Kiriji War Peace and Monument Park.
Ibẹ̀ níbi ìran pín sí. Á dàbí ibùdó ìgbafẹ́, ibùdó ìnàjú, èyí tó tayọ, tó ń múni rántí àwọn ìṣẹ̀lẹ̀ mánigbàgbé tó ti ṣẹ̀ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé ibi ìṣẹ̀ǹbáyé, ibi tí wọ́n kọ ìtàn ìran Yorùbá sílẹ̀ yẹn máa jẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ máa rí orí olókun bẹ́ẹ̀ ńlá gàdàgbà tẹ́ ẹ̀ rí tẹ́ ẹ máa rí 10 miles away, 10 kilometres away, ẹ máa rí. Ẹ máa rí Oòduà pẹ̀lú ọ̀pá ẹ̀ àti gbogbo kíní paraphernalia tó fi tẹ̀wọ̀n rọ̀, Oòduà tẹ̀wọ̀n rọ̀. Ẹ wọ́n ní pé ó ní bọ́yìí máa ń kí kíní yẹn, wọ́n ní Ọ̀kànràn àjàǹgbólẹ̀ onílẹ̀ lúlàrí, òun ló dífá fún Oòduà tó ráyé omi, tó ní kó mú ẹdìyẹ lẹ́sẹ̀ márùn márùn 10 tó tẹ̀wọ̀n gidigba tọkọ̀. Wọ́n ní Oòduà rúbọ, ó balẹ̀ sórí omi, abẹ́ kó balẹ̀ sórí òkè yẹn. Tó bá balẹ̀ sórí òkè tó rí báyìí, ṣé àwọn kórìí yẹn máa wú ni pé àwọn Yorùbá ní yẹ̀ẹ́ Yorùbá ti gbé lè ṣe tẹ́tẹ́lẹ̀. Oòduà òòyè, àmì Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, Ifẹ̀ oríṣiríṣi ló wà. Gbogbo ibẹ̀ náà tó máa kọ́ gbogbo yẹn.
Òtólú.
Wọ́n á kọ́ gbogbo wa, wọ́n á kọ́ ẹ̀kọ́ yẹn bẹ́ẹ̀. Wọ́n á dẹ̀ kọ́ ẹ̀kọ́ yẹn ní modern way, ní ọ̀nà àrà, ọ̀nà tuntun, ọ̀nà ìgbàlódé.
So àwọn ọmọ Yorùbá tó wá wà káàkiri orílẹ̀-èdè àgbáyé yóò lè jẹ́ nǹkan ìwúrí fún wọn láti sọ pé ó yá, mo fẹ́ relé bàbá mi.
Bẹ́ẹ̀ ni.
Láti lọ láti kó àwọn aláwọ̀ funfun gan wá pé wá ṣe rò pé ní nǹkan lọ́dọ̀ yín, ẹ̀yà dọ́dọ̀ bàbá ilé bàbá tèmi kẹ́ wá rí tuntun.
Bó ṣe rí kan nìyẹn.
Ìgbà wo nìran ìyá wá sí mímúṣẹ? Nígbà wo lè yá dòun?
Nǹkan méjì là ń sọ o, ká pín wọn kó yé wa.
Kó má dàrú pọ̀.
Ìkíní, Kiriji War Peace and Monument Park ọ̀tọ̀. Ìyẹn wà ní Ìgbàjọ, Ìmẹ̀sí Ilé àti Òkè Ìmẹ̀sí. Ìyẹn a fẹ́ ṣe kọ̀ọ̀kan sí ìlú mẹ́tẹ̀ẹ̀ta yẹn. A dẹ̀ fẹ́ ṣe títì.
Èròǹgbà láti ṣe ń lọ lọ́wọ́. Èyí tí wọ́n pè ní proposal.
Ìyẹn lẹ ti rí lẹ́ẹ̀kan yẹn, proposal yẹn la fi hàn yín yẹn.
Èmi lè kán lè fi hàn ṣá.
Tọ́ba fẹ́ ká fi hàn gbogbo àgbáyé, àti lè fi hàn wọ́n torí àti tú aṣọ lójú eégún yẹn. Ṣùgbọ́n
Àti rí template, àti rí àwọn àwòrán.
Èròǹgbà yẹn ń lọ lọ́wọ́. A dẹ̀ ń bá àwọn international partners wa sọ̀rọ̀ tán máa fi owó ráńpẹ́ lè tà máa fi ṣe. À ń bá wọn sọ̀rọ̀. Ìyẹn ò dẹ̀ sọ pé kí bí Ìmẹ̀sí Ilé, Òkè Ìmẹ̀sí àti Ìgbàjọ bọ́n ṣe ṣe pàtàkì sílẹ̀ Yorùbá ní ò sọ pé kó dínkù láì tí ì ṣe o. So ìyẹn ọ̀tọ̀, ìyẹn lọ. Ṣùgbọ́n nígbà fẹ́ ṣe báyìí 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 ní normal celebration tá a máa ń ṣe, Yorùbá National Day, bí Yorùbá
Àyájọ́ ọjọ́ Yorùbá.
Bí ìjọ tó yẹ pé gbogbo Yorùbá di ìkan, àjàmọ́. Ẹ mọ̀ pé Ifẹ̀ láti wá. Gbogbo wa Ifẹ̀ ni. Ọmọ ìyá méjì wá ń jà. Àwọn historians ẹ̀ máa ń sọ pé the longest civil war láàrin ẹ̀yà kan náà tó ń jà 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 for over 70 years láàrin ara wọn, pé wọ́n dẹ̀ sì jọ́rẹ̀ẹ́. In fact, ó yẹ kó wọ Guinness Book of Records pé Wọ́n dẹ̀ sì padà embrace ara wọn. Ìyẹn là ń mark ní September 23 every year. So ọdún yìí, September 23, nǹkan tó fi peléke, tó fi yàtọ̀ sí tànà, òun ni pé kìíní, àṣe ìfilọ́lẹ̀ kìíní tẹ̀ ń wò yìí.
Ìyẹn àwọn iṣẹ́ ọnà tí ń bọ̀ nílùú Ìmẹ̀sí Ilé àti Òkè Ìmẹ̀sí Àti Ìgbàjọ.
Tí Ìmẹ̀sí Ilé, Òkè Ìmẹ̀sí. Àti Ìgbàjọ. A ṣe ìfilọ́lẹ̀ yẹn kìíní. Ìkejì, a launch ìwé kan tó ń pè ní ìwé ìrántí, Book of Remembrance. Àìmọye àwọn ọmọ Yorùbá tó ti kú sínú ọ̀rọ̀ yìí. Kì í ṣe ọ̀rọ̀ ogun Kírìjì mo ń sọ, ọ̀rọ̀ ogun Fúlàní tí Fúlàní wá ń kójà wá, torí Fúlàní kópa nínú ogun Kírìjì yẹn. Wọ́n fẹ́ support side kan, wọ́n support side kejì, tó àwọn á lè weaken àwọn méjèèjì. Olórí ogun wọn gbà yẹn, wọ́n pè ní Kàkàrà. Kì í ṣe Yorùbá. Kí ló kàn ní ẹjọ́ Yorùbá? Ẹnì so ìyẹn sì la fẹ́ ṣe, tó yẹ pé a máa launch ìwé ìrántí yẹn, gbogbo orúkọ àti ibi tó yẹ pé ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ àti date tó ṣẹlẹ̀ wà ní ìwé yẹn.
Àtàwọn akọni tó ṣubú lójú ìjà.
Àtàwọn akọni tó ṣubú lójú títí dé àná, àwọn èèyàn sì ṣubú. Ní Kwara, ní Kogi, àwọn Fúlàní sì ń kọlu àwọn èèyàn wa. Ìwé ìrántí yẹn máa jẹ́ kó yé gbogbo ọmọ Oòduà, gbogbo ọmọ káàárọ̀ oòjíire pé ẹ máa ń gbàgbé.
A fi mọ ibi a ti ń bọ̀ láti jẹ́ ká mọ ibi tá a dé dúró, fi ibi tá à ń lọ hàn wá.
Bẹ́ẹ̀. So ìyẹn jẹ́ kejì nǹkan tá a máa ṣe jọ yẹn. Then nǹkan ọ̀gbìn wa, àwọn èèyàn máa ń sọ pé ẹ Yorùbá lè dá dúró, Yorùbá lè dá dúró, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ à ló ń jẹ ha ẹni tí ò bá gbọ́n lẹ máa máa rọ́rọ̀ òpònú, lẹ máa máa gbọ́ ọ̀rọ̀ òpònú lẹ́nu ẹ tó máa ń sọ pé Yorùbá ò lóúnjẹ.
Yorùbá ló ń jẹ.
Sáà lóúnjẹ àti ẹ̀ lè gbọ́ra wa, lè gbọ́ ìlú mi. Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ ráńpẹ́. Ẹ má gbàgbé pé kò sí agbègbè Yorùbá kan tó ti kì í ṣe oríṣi oúnjẹ kan. Tẹ́ bá lọ sí Yewa ń sìn, ẹ máa rí cassava láti gbàgùdá, ẹ máa rágbàdo, ẹ máa rí gbogbo ẹ̀ ní yanturu. Tẹ́ bá lọ sí Ìjẹ̀ṣà nílùú yín lọ́hùn ẹ nílùú Ìjẹ̀ṣà, ọ̀gẹ̀dẹ̀ yapa ní àti àìmọye nǹkan ọ̀gbìn míì.
Wọ́n kọ̀ gẹ̀dẹ̀ ṣẹlẹ̀ yìí.
Lálẹ́ Ìjẹ̀ṣà wáyé Ẹyẹ òjẹ̀jẹ̀ mọ́sìn.
ẹyẹ ẹyẹ.
Ó jẹ́ méjì. Tẹ́ bá lọ sí Ìsẹ́yìn, tẹ́ lọ sí Ìsọ̀lú, iṣu tó dùn jù ní gbogbo Nàìjíríà, ibẹ̀ ló wà.
Ní Yorùbá ṣe di mọ́.
Ṣùgbọ́n a lè mọ nǹkan tí mò ń sọ yìí láì jẹ́ pé ẹ ṣèwádìí. Ìwádìí la ṣe débẹ̀ tá a fi rí pé ibì kan wà tẹ́ pé bí bus stop ni, àwọn bus stop kan wà tẹ́ pé bọ́ọ̀sì sísùn lọ.
Lórí Oǹdó ló ní gbánúnù.
A sì ń bọ̀ bẹ́ẹ̀.
Ìjẹ̀bú ló ní ìkọ́kọrẹ́.
A sì ń bọ̀ àti Èbìrìpò.
Ẹ̀kọ́ yangan tí mo jẹ́ kí àkọ́ráyè.
A sì ń bọ̀ bẹ́ẹ̀. So gbogbo nǹkan yẹn ni bí ẹgbẹ́ bus stop ń sìn, bọ́ọ̀sì sísùn lọ, kò sérò. Ẹ̀jẹ̀ máa dé bus stop míì, èrò ló pọ̀ yanturu, kò sí bọ́ọ̀sì. Ó lọ̀rọ̀ Yorùbá. Ṣùgbọ́n if you can develop a technology and app that can do that, tó máa so ibi tí oúnjẹ wà àti ibi tó ti fẹ́ oúnjẹ yẹn, àwọn tó bí ń pa àtàwọn tó ń produce oúnjẹ yẹn in large quantity, tó máa so méjèèjì papọ̀, ọ̀rọ̀ ti bù ṣe òun ní digital food village tá a fẹ́ tó launch ìjọ yẹn. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ méjì. Àwọn tó dẹ̀ máa launch, àwọn ògbóǹtarìgì ni o. Kì í ṣe pé bóyá a kàn máa pe ọmọ primary school kan àbí àwọn èèyàn wa tó ń ṣe, àwọn tó yẹ pé gbogbo ìlú mọ̀ ló máa wá launch. Ó jẹ́ méjì. Ṣùgbọ́n pátá ń sọ, àwa la ní technology tá a fẹ́ lò lọ́wọ́, àwa la ní ètò yẹn, àwa la mọ gbogbo nǹkan bá ṣe fẹ́ ṣe, a kàn fẹ́ kán wá bá wa gbé sókè ní. Ìkẹta, a máa ṣe symposium, torí ọmọdé gbọ́n àgbà gbọ́n la ṣe dálẹ̀ Ifẹ̀. Symposium yẹn, ó máa gbogbo a máa fojú kanra wa, a máa sọ̀rọ̀ ibi bí mi ṣe rí sí bí wàhálà ṣe ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá mọ́, bá a ṣe ní bára wa jà, bá a ṣe máa nífẹ̀ẹ́ ara wa, bá a ṣe máa develop ara wa, táwa ti kó méjì lẹ̀ bí mẹ́ta lẹ̀ ní ẹ̀ sìn. So gbogbo àwọn èèyàn á fi inú wọn, wọn á dẹ̀ ọgbọ́n, òye, nǹkan ìmọ̀ tá a bá rí bẹ́ẹ̀, gbogbo àjọ lò ó, á jẹ́ ìwúlò fún ọjọ́ mi, ọjọ́ ọ̀la. Finally, on the last day, ìyẹn ní báwo lẹ ṣe máa ń sọ náà, gẹ́gẹ́bẹ́lú.
Bàbá ń bá rí ọjọ́ tó gbẹ̀yìn.
Bàbá ń bá rí. Bẹ́ẹ̀ ni, wọ́n lé gbọ́lá ní kẹ́yìn ìgbà yẹn.
Ọjọ́ mélòó gan ni ètò?
A máa ń pè ní Yorùbá National Day, the week of Yorùbá National Day. Ìjọ 3 ni. Ìjọ kìíní, àwọn èèyàn tó fẹ́ ṣe exhibition, wọ́n á ti gba kiosk káàkiri. Ṣé àwọn pé gbogbo àgbáyé Yorùbá ló ń bọ̀ lélẹ̀? Bó ṣe bọ̀ lórí yẹn o, gbogbo àgbáyé Yorùbá ló ń bọ̀. Tó má dẹ̀ dé, nígbà tó bá débẹ̀, wọ́n fẹ́ rí nǹkan tó yẹ pé nǹkan tiwantiwa tá à ń lò.
Ẹni tó ń ṣe iyùn, tó ń ta iyùn, ìlẹ̀kẹ̀, fìlà oríṣiríṣi, aṣọ òkè, aṣọ òfì.
Àdìrẹ, ẹni tó ń ta iyùn, àdìrẹ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ wọ́n á fẹ́ rí. Àwọn èèyàn á ti gba stand. So táwọn èèyàn bá gba stand, àwọn tó ń bọ̀ látàgbáyé yẹn, wọ́n á fẹ́ rà wọ́n, wọ́n á kàn san owó díẹ̀ láti gba stand yẹn.
Àwọn egbògi ìbílẹ̀.
Ah ah. Fásùgbà TV, ẹ̀gbọ́n pa ẹ̀. So gbogbo yẹn máa ṣẹlẹ̀ ní first day, exhibition day. Throughout the 3 days, àwọn èèyàn máa exhibit àwọn tó ti wá, because àwọn kan ti dé láti Brazil láti 15th, láti máa mú wọn káàkiri.
Ọjọ́ 15 oṣù wo?
September. Wọ́n á ti dé.
Oṣù tó ń bọ̀ yìí.
Wọ́n á ti máa mú wọn lọ Badagry, mú wọn lọ gbogbo ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n á ti káàkiri ní wọ́n á dùn. Caribbeans, gbogbo Caribbeans ló ń bọ̀ o: Cuba, Jamaica, St. Lucia, Haiti, Dominican Republic, Venezuela, Colombia, Ecuador, wọ́n tún ní wọ́n, Brazil, gbogbo wọn ló ń bọ̀. Ṣùgbọ́n tá a bá polongo ẹ̀ tó, wọ́n á kàn gbọ́ létí ni wọ́n. Tẹ́ bá sọ pé Yorùbá wà ní Amẹ́ríkà, Ọ̀yọ́túnjí, ẹ máa sọ pé irọ́ ni nǹkan kan, wọn ò mọ̀ yẹn náà mọ̀. Ṣùgbọ́n a fẹ́ fi ojú ajé kò ní sọ̀ nílé yìí kí gbogbo wa mọ̀ra wa. Cousins ni wá, brothers ni wá, sisters ni wá.
Kojú ó kojú.
Bẹ́ẹ̀ ni sà. So tá a bá ṣe yẹn, a kò mọ̀ máa pa á láriwo ni. Ṣùgbọ́n ilé tá a ṣe yìí sìn á jẹ́ kí gbogbo kíní yẹn. Now, ní final day yẹn, ní ọjọ́ tí gbogbo ẹ máa fi kásẹ̀ lẹ̀, a máa rí àwọn tó ń ṣe oúnjẹ, tó ń ṣe eégún, tó ń ṣe ijó, tó ń ṣe nǹkan ẹ̀yẹ, Gbogbo ẹ̀.
Gẹ̀lẹ̀dẹ́. Òbí tún àwọn ará àwọn bí lóbi tún tìlú Oǹdó ńkọ́?
Wọ́n tẹ̀ ti àti rí sponsor fáwọn èèyàn, àwọn yẹn tí ń bọ̀. A month and a half before the event, àti rí sponsor fún Òbítù.
Tọ́ra wa mọ àwọn tí ń ṣe òbí tún dáadáa lóńdó.
Aláwọ̀ àti gbé wọn wá sí 2020 Yorùbá National Day rí. So òun ni wọn á dùn láti tó padà wá ni wọn á jó pam. Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ mo ti wá.
Bí àlá bí àlá o, adé ìtàgé bọ̀ sáwá lọ́lọ́dẹ.
Ẹ jẹ́ báyìí ìjẹ́bóyé rí èyí ẹ a lè tún máa ṣe ètò bọ́n ṣe ń ṣe oúnjẹ iyán àti ọbẹ̀ gbaná yẹn. So gbogbo anybody tó bá wá bẹ̀, ẹ kàn máa wọ kiosk Ondo State ní ẹ pavilion Ondo State, ẹ wọ oúnjẹ yẹn free ni.
Tìjẹ̀bú.
Tìjẹ̀bú èlùpò àti sponsor fún yẹn náà.
Wọ́n á jẹ ìkọ̀kọ̀rẹ́.
Ọ jẹ ilé wà má jẹ gbogbo ẹ̀ papọ̀ ṣá o, ṣùgbọ́n wà á jẹ free.
Lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, because a ti máa ní sponsor fún wa ṣe oúnjẹ yẹn. Ẹ máa ah, kí ni oúnjẹ bíbá yìí o? Ah, kí ni oúnjẹ bíbá yìí? Àwa Èkìtì ni o, ìṣapá là ń ṣe o, ẹ àti iyán iyán là ń jẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wá bá wa jẹ o.
Ọbẹ̀ ọ̀tún, ọbẹ̀ kàn.
Gbogbo ẹ̀ bẹ́yìn.
Àwọn ọbẹ̀ tó yẹ pé ó ń wo àìsàn.
Bí Ìjẹ̀ṣà bá dẹ̀ ní tí àti sponsor fún Ìjẹ̀ṣà, bóyá òun ló máa wá yẹn jáde, à ń wá yẹn náà. So àwọn Ọ̀yọ́, nígbà tí gbogbo kí ni èlò àwọn Ọ̀yọ́ á sọ pé ah, ewu ti dé, ewu tí àwọn náà pọ̀ jù, àwọn ní òkè ewu lẹ́fẹ̀ẹ́ ṣe. Wọ́n ní wọ́n gbé bàtà bọ̀, wọ́n gbé Ṣàngó bọ̀, wọ́n ṣe lè bọ̀. Ah, ó tiẹ̀ ó dùn mí. So àwọn èèyàn wá fi rí nǹkan wò, á fi kọ́ ọgbọ́n àti mọ̀ nípa ẹ̀yà Yorùbá mi.
Idán pípa ńlẹ̀ Yorùbá síyẹn náà wà lára
Ó wà bẹ́ẹ̀, àwọn tó ń gbókìtì, tó ń gbókìtì gbùrùgbùrù.
Àbí tá a bá tí ì rí, ká lè sọ fáwọn èèyàn kí wọ́n tètè, àwọn tó ń pidán, Àwọn pidán pidán nílẹ̀ Yorùbá.
Tó lè sponsor. Tó máa mú sponsor dání, á tún ràn wá lọ́wọ́, torí gbogbo ẹ̀ ló nídìí owó. So tó máa mú sponsor dání, á tún ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n tó bá rí sponsor, tó bá ti sọ program yẹn fún wa, a máa wá sponsor fún wọn. Ṣùgbọ́n tó bá rí sponsor, ìyẹn máa dà. Èkó ń sìn ẹ̀yọ́ bọ̀, Èkó for show, wọ́n kó fashion bọ̀, Yorùbá fashion in the new era, modern Yorùbá fashion. Ẹ mọ̀ pé táwọn èèyàn ìyá bá ń lóṣọ wọn á rí nílẹ̀.
Ṣùgbọ́n Èkó fọ̀ṣọ sí wọn á ro débi ni wọ́n á dẹ̀ tó oníbọ̀ yẹn máa ṣe gèlè yẹn tẹ́ pé kòkó àṣeyájú ni gbogbo èyí náà ń bọ̀. A fẹ́ wú Yorùbá lórí. Àwọn èèyàn tàbá dẹ̀ ti ń sọ fún, inú wọn ń dùn ní pé ah.
Èmi náà gbọ́ létí mi náà o.
Ṣùgbọ́n ẹ̀ jẹ́ kó náà rò pé o ẹ bá wa wá àwọn tó máa wá ṣe exhibition, ẹ bá wa wá àwọn tó máa wá ṣe, tó máa wá sponsor programs, tó máa wá ṣe, because every year wọ́n fẹ́ ká máa ṣe ń sìn. Àwọn èèyàn wa ní Jamaica, àwọn èèyàn wa ní Brazil, wọ́n ń bọ̀ àtẹ̀tìrú àwọn èèyàn Brazil Descendants Union ní Lagos State. Àwọn Yorùbá tó wà ní tó pé Brazil náà ti kó wọn lẹ́rú, ẹ̀ náà kó wọn lẹ́rú lọ Brazil, tó wá kó padà wá sí commission ọ̀gá àwọn kóòlù, àwọn Marino nǹkan kan, gbogbo wọn, àwọn náà sọ pé wọn ò ní gbẹ̀yìn. Àwọn Brazil tó wà ní Brazil tó jẹ́ fún tó ti fẹ́ funfun tó báyìí sí tó ṣàwọn abẹ́ tó yẹ pé Yorùbá gangan ó dúdú tèmi lọ.
Yorùbá ni wọ́n.
Ifá wọn, wọ́n gbọ́ Ifá jù mí lọ. Gbogbo àwọn yẹn wọ́n ń bọ̀. So kí la àwọn tó sọ pé tó bá débí wọ́n á dára fún wa. Ṣe rí i pé ó lè díẹ̀.
Àrètí wọn.
So méjèèjì nìyẹn. The Yorùbá National Day celebration tá a máa ṣe ní International Institute of Tropical Agriculture, IITA, nìbàdàn, ìyẹn ọ̀tọ̀. Eléyìí tá a máa ṣe ìfilọ́lẹ̀ tí Ìmẹ̀sílẹ̀, Òkè Ìmẹ̀sí àti Ìgbàjọ, ìyẹn ọ̀tọ̀.
Now, ọjọ́ wo ni ìkọ̀ọ̀kan ó wáyé? Ibo ni ó ti wáyé? Ẹ ṣàlàyé.
Tìfilọ́lẹ̀ yẹn, London láti máa ṣe ní on the 23rd. Àwọn ẹgbẹ́ wa tó ń jẹ́ TYF, Think Yorùbá First, wọ́n wà all over the world, ṣùgbọ́n a ti fi pàdé sí London ní ìjọ yẹn gangan. Ṣe mọ̀ pé mi lè máa ṣe agbátẹrù bíbá yìí kí n tún máa ṣe tọ̀hún? So àwọn èèyàn wa lọ́ọ̀nà ń ṣe ẹgbẹ́ ìdáǹdè dẹ̀ máa kópa gidi mbẹ̀, ìyẹn ní ti London.
Ti London.
Ìfilọ́lẹ̀ yẹn nìyẹn àti wọ́n ṣe máa wá funders tó máa sponsor project yẹn.
Alágbàtẹrù, ok.
Bẹ́ẹ̀ ni, alágbàtẹrù project yẹn. Ṣùgbọ́n September 21, September 22 and September 23, ìyẹn ni festival yẹn, exhibition on the first Tí ó wáyé ní IITA.
Tí ó wáyé ní IITA. Nílùú Ìbàdàn.
Nílùú Ìbàdàn.
IITA nílùú Ìbàdàn. Ẹ júwe ibi tó wà ní Ìbàdàn yẹn.
Kí ló máa ń pè bíbà yìí náà? Ọ̀nà ṣé ọ̀nà ẹ̀mọ NISER, Nigerian Institute of Social and Economic Research. Ọ̀nà yẹn, tàbá nà délẹ̀ báyìí, ọ̀nà bẹ̀yẹn ni ó ní.
Torí IITA kan wà ní Abákọjá Àpáta, lọ́nà Àpáta.
Tí ò náà kọ́ ni.
Nìbàdàn.
Ó ní.
Ọ̀nà Àpáta nìbàdàn yẹn lè sọ̀rọ̀ báyìí.
The largest, olórúkọ kan tó ń pe àdúgbò yẹn, máa rántí sí, is the largest institute on agriculture in Africa.
IITA.
Òun náà ni.
Àwọn èèyàn mọ̀ bẹ́ẹ̀. Lọ́wọ́ àti kò síbi kò sí.
Kò sẹ́ni tí ò máa ṣe Ìbàdàn, kò sí.
IITA.
IITA, International Institute of Tropical Agriculture. Wọ́n ń fún wa ní àwọn èso tá a máa lò ní àwọn ibi tá a ti máa ń gbin nǹkan, pé èso eléyìí tẹ́ bá lò ó máa bí, ó máa bí gbà.
Ṣeun. Àwọn wo lẹ fẹ́ pàrọwà sí pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀, kí wọ́n sì gbé ìtàn, èdè, àṣà àti ìran Yorùbá lárugẹ?
Gbogbo Yorùbá náà, gbogbo Yorùbá ni. Ẹ mọ̀ pé eré tẹ́ mọ̀, èmi ò mọ̀.
Ẹni mọ̀ yìí ò mú.
Eré tèmi mọ̀, èmi ò mọ̀.
Mọ̀ yìí.
Ìyẹn la fi kó ètò ìjọ so that gbogbo wa máa wá gbé lárugẹ. Ẹ mọ picture kan tí Sunny Adé, orin tí Sunny Adé kọ, táwọn fi ṣe statue kan sí Maryland lẹ́kọ̀ọ́ bí, tó yẹ pé wọ́n ń gbé kíní kan báyìí sókè, táwọn yà àwòrán Nàìjíríà sí. Eléyìí a fẹ́ gbé Yorùbá sókè ni, gbé kéèmí gbé ẹrù yẹn ju tẹ̀yìn kan lọ, ó ju ti ẹgbẹ́ kan lọ. That's why kì í ṣe ẹgbẹ́ ìdáǹdè nìkan ló ń ṣe, gbogbo ẹgbẹ́ yìí tó bá sọ pé Yorùbá ń yẹ o, you are invited.
Ó dà, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọ̀run, adúpẹ́ lọ́wọ́ Ọ̀fà, adúpẹ́ lọ́wọ́ Ntàfà, Tí ọ̀jà rán lọ. Tó ẹ ṣeun o, gbogbo ọmọ Yorùbá tẹ́ jẹ́ ìran aláfọwọ́sowọ́pọ̀. Yorùbá máa ń fẹ́ràn ara wọn gan-an ni, láìka ti àwọn ìjà èdè àìyedè àtàwọn ogun tó ti jà sẹ́yìn sí síbẹ̀. Bó bá wà lẹ́yìn odi tó rọ́mọ Yorùbá, ọba ìjẹ́jẹ̀ṣà kíyẹn ọjọ́ yọ, ọmọ ìyá mi náà ni, ọmọ bàbá mi náà ni. Tó ẹ bá ń dárúkọ yín.
Ọpẹ́olúwa George Akínọlá ni mí. Àwọn tó kó ẹgbẹ́ Ìdáǹdè sílẹ̀, tó dá ẹgbẹ́ Ìdáǹdè pẹ̀lú Báṣọ̀run Kúnlé Adéṣọ̀kan, àwa ni a wà ń bí. Àwa la dẹ̀ tún sọ pé gbogbo Yorùbá lápé o, kì í ṣe ẹgbẹ́ Ìdáǹdè nìkan o. Bó wà ní OPC, bó wà ní Àgbẹ̀kọ̀yà, bó wà káàkiri káàkiri, Ìlànà Ọmọ Oòduà ni o, gbogbo ẹgbẹ́ la pè o. Kò dẹ̀ sí olórí Yorùbá kankan tí ò lọ́wọ́ sí. Bẹ́ẹ̀ pé bàbá wa Akíntóyè lọ́wọ́ sí, bẹ́ẹ̀ pé ààrẹ Gani Adams ó lọ́wọ́ sí. Gbogbo Olókùn Festival tó ń ṣe ara ẹ̀ náà, bó ṣe rí náà nìyẹn, à ń pòun náà. Bàbá wa tó wà ní ìhámọ́ ní Republic of Benin tó ní pẹ́ filẹ̀ láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run, Chief Sunday Igboho ó lọ́wọ́ sí, gbogbo wa la lọ́wọ́ sí.
Àwọn ládéládé ńkọ́ nílẹ̀ Yorùbá, ṣe é ti bù wọ́n gbọ́?
Gbogbo wọn la pè, ṣùgbọ́n a ṣì ń kàn sí wọn ni. Chief Kọ́lá Bámgbádé tó wà níbí náà, tó ń represent Ìmẹ̀sí ilé òkè Ìmẹ̀sí àti Ìgbàjọ, àwọn náà tó ara iṣẹ́ tó ń ṣe nìyẹn.
Mo lérò pé bẹ́ẹ̀ ti dárúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, màmá wọn kú lẹ́nu àìpẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Mo lérò pé ó yẹ ká dárò màmá wọn, ó ti ẹ̀dùn wá pé wọn ò láǹfààní láti wá nítorí pé Tó ń lọ lọ́wọ́, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ nítorí ìfẹ́ tí wọ́n ní sí ìran Yorùbá.
nǹkan tó ń lọ.
Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ń dìde láti na ká àléébù sí olóyè Sunday Adéyẹmọ, ṣùgbọ́n mo sọ, mo tuntun sọ, ẹni tó nífẹ̀ẹ́ ìran Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni.
Ikú Yorùbá ní ń kú lọ, ìjà Yorùbá ní ń jà. Sunday Ìgbòho pa yín lọ́mọ jẹ.
Torí pé nǹkan ayọ̀ leléyìí, nǹkan ìdùnnú fún gbogbo Yorùbá ni. A ti ṣe ètò ààbò tó péye fún gbogbo ọmọ Yorùbá. Kíní àwọn ọlọ́pàá wa tó wà nílẹ̀ Yorùbá, tó wà n'Ìbàdàn, ó nípa tó máa kó, ipa rẹpẹtẹ. Àwọn Àmọ̀tẹ́kùn tó ń dáàbò bo gbogbo ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá, nílé àti lóko, àwọn náà máa wà ńbẹ̀. Àwọn ọlọ́dẹ wa ní Yorùbá ńkọ́? Àwọn ọlọ́dẹ wa, àwọn náà máa wà ńbẹ̀. Wọ́n máa péjú tó máa fi dáàbò. Kò sí ẹnì kankan ò lè bẹ̀rù, kò ní bẹ̀rù pé bóyá àwọn kan máa yọ wọ́n lẹ́nu, wọ́n fẹ́ kan fọwọ́ kan ojú Ṣàngó ni. Kò ní òdì, kò sí ẹ̀rù rárá. Ìyẹn kìíní. Then fún ibi táwọn èèyàn máa gbé, àwọn tí a pè tó yẹ pé a fìwé pè, àwọn yẹn a máa ṣe special arrangement fún wọn. Ṣùgbọ́n àwọn tó yẹ pé wọ́n wá ṣe exhibition àbí wọ́n wá fúnra wọn àbí tó wà n'Ìbàdàn, àwọn yẹn máa ṣe accommodation fúnra wọn. Àwa ní hostels and hotels tá a recommend, tá a máa publish, tẹ́ pé àwọn èèyàn lè dé sí, tá a ti máa reserve táwọn èèyàn lè dé sí. Gbogbo ẹ̀ ti wà nínú ètò. Ó jẹ́ bẹ́ẹ̀. A dẹ̀ tún wá pé gbogbo àwọn ẹgbẹ́ tó kù tọ́ọ̀n tí ì gbọ́ àbí tá à ti kùn lára pé gbogbo Yorùbá nínú eléyìí o, kì í ṣe ẹgbẹ́ Ìdáǹdè nìkan o, kì í ṣe OPC nìkan o, kì í ṣe Ìlànà Ọmọ Oòduà nìkan o, kì í ṣe Yorùbá Self Determination Movement nìkan o, gbogbo wa ni o, Àgbẹ̀kọ̀yà, Ìṣọ̀kan, gbogbo yín la pè. Ẹni tí ò bá nífẹ̀ẹ́ ilé kò nífẹ̀ẹ́ Yorùbá ni. Tọ́wọ́ lẹ̀ sọ pé kò sógun mọ́, kò sí jà mọ́, ìtumọ̀ ẹ̀ lélẹ̀ káwá practicalize ẹ̀, káwá fi hàn ní gbangba pé òkè kò sógun mọ́, kò sí jà mọ́ láàrin gbogbo Yorùbá, ká máa gbé ọwọ́ ara wa sókè. Bó ṣe jẹ́ nìyẹn. September 23rd, 2023 ní IITA, International Institute of Tropical Agriculture, nílùú Ìbàdàn. Exhibition máa bẹ̀rẹ̀ láti September 21, symposium ní September 22nd. A máa launch ìwé ìrántí fún àwọn èèyàn wa tó ti ṣègbè nínú ìjàngbara. Ìwé ìrántí yẹn, Ìdáǹdè ló kọ, Ìdáǹdè ló kọ ìwé ìrántí yẹn. Títí gbogbo ẹ̀ la máa pàdé ní 23rd, tá máa ṣe ayẹyẹ Ẹ máa ṣe ijó Yorùbá, orin Yorùbá, eégún Yorùbá, fashion, ìwọṣọ Yorùbá, gbogbo ẹ̀ lóríṣiríṣi. So ẹni tó bá ń ṣe, ẹni tó ń ta àdìrẹ àbí tó ń ṣe àdìrẹ, àwọn ẹ̀kọ́ mi kẹ́ wá polówó ẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ ṣaṣọ òkè, àwọn tó ń ṣe oríṣiríṣi nǹkan tó jẹ́ ti Yorùbá, ẹ máa bọ̀ Kampala nǹkan kan, welcome you, ẹ ṣé gan ni.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì táwọn pàdé, ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.